If you are ready, type I'm ready. If you are ready, type I'm ready. How to make a mental shift. I titled that as Mental Shift for Success. Mental Shift for Success. I'm currently sharing my to please confirm to me if you can see my screen. Come in. Come in, I'm sharing my screen. Please pay attention. There is a thought pattern for surviving. There is also a thought pattern for succeeding. So if you would like to succeed, if you like to succeed, you must learn to think in a particular pattern. Please confirm if you can see my screen right now, if it is not stable. All right, thanks. Mental shift for success, from surviving to succeeding, from surviving to succeeding. Gẹ́gẹ́ bí mo sọ síwájú, tí a bá fẹ́ ṣe àṣeyọrí, tí a bá fẹ́ kúrò lóko ká kàn máa jẹun, ó láwọn ìrònú tí a gbọ́dọ̀ change. Please, anything I'm giving you, there are things that I practice. There are things that God is using to change my life. Ohunkóhun tí mo bá sọ fún wa lórí any training tí mo bá ń fún wa, àwọn nǹkan tí mò ń lò tó ń guide mi ni to the best of my ability. And you are not supposed to discount any. Tẹ́ ẹ bá mú kan, ìpele yìí ni màá mú lò, mi ò ní mú eléyìí lò. Ṣé ẹ rí ìwọ̀nba èyí tí a jùúlẹ̀ tí a múlò yẹn, kò ní jẹ́ kí àwọn yòókù tí a decide láti múlò yẹn, kò ní jẹ́ kí wọ́n ṣe wá láǹfààní bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Bí ọ̀nà méje tí a ní láti yí ìrònú wa padà ní. Àkọ́kọ́ ńbẹ̀, ó ní from pipe dream to practicalities. From pipe dream to practicalities. Ìtumọ̀ ni pé a ní láti yí ìrònú wa padà kúrò níbi àwọn àlá tí ò lè ṣẹ lọ síbi ìrírí tó ń ṣẹlẹ̀. Àwọn àlá kan ń bẹ tí ó lè ṣẹ. Ní àpèjúwe, kéèyàn máa ṣiṣẹ́ síyàn tí ó sì lọ́kàn pé òun máa kúrò ńbẹ̀ láéláé. Òun ṣiṣẹ́ síyàn, ó wá jókòó tẹtẹrẹ síbẹ̀ pé ó fẹ́ wà ńbẹ̀ yẹn ò títí títí tẹ́wọ̀n fi darúgbó. Òun tún wá ń rokàn pé wọn náà fẹ́ gbé dáadáa ṣe, àyàfi tẹ́ni ó bá jalè lókù. A gbọ́dọ̀ change ìrònú wa kúrò nínú àwọn àlá tí ó lè ṣẹ lọ síbi àwọn ìṣẹ̀lẹ̀ tó dájú, lọ síbi bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ gangan. Nínú àwọn nǹkan tá a ní láti kíyèsí tó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ẹni tó bá fẹ́ máa ṣàṣeyọrí nínú ayé, ara ìrònú tá a ní láti change ní àwọn nǹkan tá a ní láti mọ̀ ni pé one is too small a number to achieve greatness. Ìtumọ̀ ni pé gbogbo ẹni tó bá ń dáṣẹ́ ṣe kò lè dọlọ́rọ̀ láéláé o. Gbogbo ẹ̀dá tó bá ń dáṣẹ́ ṣe kò lè dọlọ́rọ̀.
So if you want to be successful, you must work with large number of people. Téèyàn bá ń dáṣẹ́ ṣe, èèyàn kàn mọ́ jẹun ni o, èèyàn kàn mọ́ struggle ni. Gbogbo ẹni tó bá ń dáṣẹ́ ṣe, á kàn mọ́ struggle ni. Are we together? Ẹlẹ́ẹ̀kejì, under moving from pipe dream, àwọn àlá tí ò lè ṣẹ. Àlá tí ò lè ṣẹ ni kéèyàn máa ronú pé wọ́n dọlọ́rọ̀ lóhun nìkan. Òun ni manager, òun ni secretary, òun ni labour, òun ni messenger, òun ni accountant, òun náà ló ń dá gbogbo ẹ̀ ṣe. Òun ni ó polówó, òun ni ó tajà, òun ni ó pawó sápò. Gbogbo ẹni tó bá ń dáṣẹ́ ṣe báyẹn, àlá tí ò lè ṣẹ ni pé ó fẹ́ dọlọ́rọ̀ nídìí ẹ̀, àyàfi téèyàn bá fi èèyàn kúnra. Self-reliance is the key now. Lóde òní o, ẹni tó bá fẹ́ dọlọ́rọ̀, ó gbọ́dọ̀ wá èèyàn kúnra. I mean, ó gbọ́dọ̀ lè dá dúró. That's what the self-reliance is telling you. Nínú àwọn kan tá a tún láti mọ̀ ni pé tẹ́ ẹ bá ń ṣe nǹkan ní ọ̀nà kan, the same result yẹn náà lẹ́yìn ó mọ̀ get. Result tó bá ti wọ́n fún wa náà lẹ́yìn ó mọ̀ get. So téèyàn bá fẹ́ change kúrò níbi pé, ah, mi ò fẹ́ mọ̀, mi ò like ìgbésí ayé tí mo ń live yìí, mo fẹ́ kí nǹkan change fún mi, then a ní láti change ìrònú wa. Same thing equals same results. Àwọn ará wájú, bí wọ́n ṣe ń ṣe, wọ́n ṣe ń gbà ṣe nǹkan onírú. Okay, thank you. I need to reshare. I'm coming. Àwọn ará wájú, ó ní bí wọ́n ṣe máa ń ṣe nǹkan. So tá a bá ti ń ṣe bí wọ́n ṣe máa ń ṣe nǹkan wọn, irú result tó ń ní níjọ́ wọn àná náà làwọn náà máa ní. So ń yé wa? Same thing is same result. Mo lérò pé ẹ ń rí screen dáadáa ń sìn. So ti yàtọ̀? Please confirm for me. Is the screen showing better now? Great. Embrace the new concept. The new concept of making money now is to work with large number of people. And one of the best concept is network marketing. Network marketing lè mọ́ popular láwùjọ. My brothers and sisters that are listening to me, network marketing, okòwò alásopọ̀ tẹ́ ń ṣe yìí, ó lè má jẹ́ òwò tó gbayì láwùjọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yí yín ká, ẹbí, ará, àwọn ojúlùmọ̀, ọ̀rẹ́, wọ́n lè máa rí gẹ́gẹ́ bí ẹni tí ò ní nǹkan ṣe, tó wá múra kankan mọ́ business kan tí wọ́n táwọn ò mọ̀. Ìrònú tí wọ́n nìyẹn. Ọlọ́run ò kádàrá pé àwọn máa gbọ̀nà bíbí yìí soríire ni ò jẹ́ kí wọ́n rí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Ọlọ́run ti lo ètò yìí fún mi láti yọra mi kúrò nínú oko òṣì, nínú oko kòtókòtó. Àìmọye ẹgbẹ́ mi tọ́lọ́run ní kékin jù lọ, àìmọye àwọn ẹgbẹ́ mi náà tó jù mí lọ lónìí, bọ̀ mo dúpẹ́ fọlọ́run pé mo fi ètò yìí láti yọra mi kúrò nínú oko ẹrú, ká máa retí ìjọba ká tó jẹ, ká máa retí ọ̀gá kan ká tó mu, ká máa retí bọ̀dá kan àbí bàbá kan kẹ́yìn tó gbọ́ bùkátà, àbí kí n máa fẹ́ sanwó iléèwé àwọn ọmọ kí n máa wá pè àwọn èèyàn. There are some people, for years, they can't handle anything without calling friends and family. Wọn ò lè dá sanwó iléèwé àfi kán sà ní ẹnìkan lára. Wọ́n máa ń rotate ẹ̀ ni. I don't know whether you know some people like that. They are always available in every family. Tó bá pẹ́ nìyí lónìí, wọ́n á tún fi lára balẹ̀ bí oṣù 3 sí 6, wọ́n á tún tún pè, wọ́n á tún pa àwọn ẹlòmíì, wọ́n á máa go round round of family and friends like that.
Ẹni tàbí máa fẹ́ sanwó iléèwé, ẹni tàbí máa fẹ́ sanwó gbá ni wọ́n fẹ́ sanwó àwo ni. Ẹ ha aláì, àwọn ọmọ rẹ ní admission ní KWASU, àwọn ọmọ rẹ lára admission KWASU. You know that kind of embarrassment. Wọ́n kàn mọ́ wọ́n mọ̀ they became nuisance to people because they refuse to embrace new concept of making money, and they probably have been shown this business. You should embrace it so that you don't be a nuisance unto your family and friends. Ẹlẹ́ẹ̀kejì, tí o bá fẹ́ move from surviving to succeeding, you also need to move your thinking from certainty to possibilities. Please write it down, note it: from certainty to possibilities. Ìtumọ̀ rẹ̀ ni pé gbogbo èèyàn tó máa ń dá dúró lórí pé, ah, ẹ wo business yìí, òun ò rò pé òun lè ṣe fa, tí ò sure, business tí ò sure pé bóyá iye kan náà máa wọlé fún mi lóṣooṣù. Tó bá ti béèrè lọ́wọ́ pé tí a bá bẹ̀rẹ̀ nísìnyí, bí èló ní ó máa wọlé lóṣooṣù, that is what they are used to, that is what their mentality can carry. Kéèyàn sáà máa make iye kan lóṣooṣù kó ti wà fix, ìyẹn ló máa ń fún wọn ní rest of mind. So the moment you tell them pé, ah, rárá o, it doesn't work like that o, eléyìí ṣe job o, it's not like job, this is based on performance, ní tẹ́ bá ṣe náà ni wọ́n máa fi sanwó fún wa, and kò sí ọ̀nà tó bá ṣe jẹ́ ṣá. They will prefer to be in a job. They don't want to take risk of doing business. They think when they have a job, they are financially secure. You see that kind of thinking? Gbogbo ẹni tó bá ti ní thinking yẹn, job security is an illusion. Kí ni wọ́n máa ń pè mirage ní Yorùbá náà? Mirage, téèyàn bá ń rìn lórí títì, orí títì ọlọ́dà, tẹ́ bá ń wọ̀ kankan wá dàgbà pé nínú òòrùn, bígbà tó yẹ pé omi dárogún sójú títì yẹn, by the time tẹ́ bá súnmọ́ bẹ́ẹ̀, èèyàn wá ní rí omi yẹn mọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ job security ṣe rí. Iṣẹ́ tó rò pé kí lẹ pé yìí ná, àpéná, àpéná, àpéná. Did I get the pronunciation correctly? Tọ́mání nǹkan is mirage. I'm trying to get the Yoruba interpretation of that. It's like that word is not in my dictionary. The Yoruba word is not in my dictionary. Kò sí lọ́pọlọ mi rárá. Ó dẹ̀ lọ́rọ̀ kan tí mo ti mọ̀ fún tẹ́lẹ̀ o. So ẹ ṣáà ti mọ àlàyé yẹn. Nǹkan tí ò real, nǹkan tí ò real nìkan mọ̀ rò pé bóyá tó bá ti níṣẹ́, you are secured. Fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀ ni, irọ́ ni. Ìgbà díẹ̀ tẹ́ ń wo, tẹ́ ń wo gẹ́gẹ́ bí mirage yẹn, omi tó dàgbà tó dárógún lójú títì, reflection ni. Tó bá ṣe sàá, yóò fẹ́ lọ. Tó ti yé wa. So job security is an illusion. Nǹkan tí ò rí ni. You need to move from certainty to possibility. Kéèyàn máa retí pé àní iye tí ó bá ti ṣúọ̀ lójooṣù ni wọ́n fẹ́ mọ̀. Tí ó bá ti lè sọ pé báyìí ni màá máa make ní oṣooṣù àbọ̀ṣẹ̀ṣẹ̀, count me out. Gbogbo àwọn tó máa ń ronú báyẹn, wọ́n nírú wọn ò lè dọ́lọ́rọ̀, wọ́n máa survive ní, òun ò lè succeed. Ambiguity is our only hope here. Ṣé ẹ rí kéèyàn máa lè fọwọ́ sọ̀yà ipe iye báyìí ni màá máa make lóṣooṣù nídìí okòwò yìí, òun gangan ni àǹfààní oríire tó ń bẹ nínú business yìí. So ó better kẹ́ ẹ tètè dìrọ̀ mọ́. Ambiguity, nǹkan tí ò dájú, tí ò clear tó, ni wọ́n máa ń pè ní ambiguity. Yorùbá ti parí ọ̀rọ̀ wọn ní ẹni tó bá mọjọ́ òwò lọ́mọjọ́ kú, ẹni mọjọ́ òwò lọ́mọjọ́ kú. I'm sorry, I'm not sure I'm recording. Wow, I need to record this training. Okay, it's on record. Are you with me?
So ambiguity is our only hope. Kí ẹ mọ́ kéèyàn má rí àrídájú iye tí mo lè make lówó oṣù nínú okòòwò yìí. Please get this. Kádípẹ́lẹ́ yìí nìkan náà lẹ bá rí gbámú nínú training yìí, òun gan lè change ìgbésí ayé èèyàn. Ní tó ń fẹ́ lòmíì sẹ́yìn tó fi ń ṣe tìkọ̀tìkọ̀ tí ò fi lè dára dé business yìí ni pé nítorí pé kò mọ àrídájú tóun lè máa make lọ́sọ̀ọ̀sẹ̀ àbí lóṣooṣù. A ó pé business èmi ò rójú tu rẹ̀ dáre, èyí irú business wo lẹ́yìn ọmọ ṣe tẹ́gbọ́n ẹ̀rọ nílé mọ. They are used to job. Many people are used to getting paid on a fixed arrangement. Pé iye báyìí nígbà báyìí, wọ́n mọ̀ wá wo aago, wọ́n mọ̀ wo kàlẹ́ndà. Tóṣù bá ti lé báyìí pé 29, 30, àsìkò gbéraga dé. That is what they are used to. They have been seeing that in the lives of their families, in their parents for years. So àwọn náà wá fẹ́ máa live irú ìgbésí ayé yẹn. That kind of mentality cannot get you to succeed in life. You can only be surviving. Ambiguity is our only hope. Kéèyàn máa rárí dájú iye tí wọ́n máa make lóṣooṣù àbí lọ́sọ̀ọ̀sẹ̀ yẹn gangan, òun gangan ló ń sọ̀yàn dọ́lọ́rọ̀. Nítorí pé tó bá ṣiṣẹ́ dáadáa, ó lè make ju times 10 iye tó gbà ń salary lọ. Ẹ̀gbọ́n táwọn Yorùbá sọ nípa òwò ni wọ́n ní ẹni tó bá mọjọ́ òwò lọ́mọjọ́ kú. Ẹni tó bá mọ ọjọ́ òwò lọ́mọ ọjọ́ kú. So if you are asking wípé ẹ bí èlò ni mo lè máa make lóṣooṣù nínú okòwò yìí, bí ìgbà tó ń béèrè lọ́wọ́ pé dákun, ìjọ́ wo ni màá kú? I believe this training, this aspect is understood. Is it taken? Is it clear? Please, if it is clear, type clear so I can move on. If it is clear, type clear. Very good. So expect the unexpected. Expect the unexpected. You see, owó ńláńlá tó ń ran kàn pé wọ́n fẹ́ kó máa dé yẹn, that fixed amount of money tó máa ń ran kàn láti máa get nínú job yẹn, fix your mind to pé you are going to get it here. Expect that you are going to make more than that times two. Whatever thing you focus on expands. But because a lot of people are not very comfortable with the ambiguity of not having an assured amount of money to receive at the end of the month or in a week. For that reason, they don't have a target of what they want to make in a month, and they are not working towards anything. They just work almost absent-mindedly. So, but when you're already at home with that ambiguity, tọkàn rẹ bá ti balẹ̀ ní pé lóòótọ́ kò sí àrídájú pé iye báyìí ni màá máa gbà lọ́sọ̀ọ̀sẹ̀ nínú business yìí àbí màá máa rí ní oṣooṣù nínú business yìí, àmọ́ ọkàn mi balẹ̀ pé Ọlọ́run ọba yìí ṣe ọba ìkà, tí mo bá ṣiṣẹ́ dáadáa kárakára, kò sí ni màá ní more than enough tó lè take care mi lóṣooṣù. Irú àníyàn yẹn ni wàá ní, irú ọkàn yẹn ni wàá ní, wàá mọ wá ṣiṣẹ́ kárakára towards it. Wàá dẹ̀ máa expect pé Ọlọ́run máa bless yẹ. Eventually Ọlọ́run will bless yẹ. That is how it works. This is a kind of an advanced training. Ẹni tí ò bá ní òye, tí ò bá jẹ́ni tó máa ń gbẹ̀kọ́, kí ni yóò lè ṣiṣẹ́ fún? So you have to believe that you make up in number what you lack in skills. Lóòótọ́, fún àǹfààní àwa tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tá a ti pẹ́ nínú business, business ò tí ì dá sí yín lójú. You just got started in the business, you have not stayed long in the business. Then you need to heighten your activities. You need to work harder more than any other person. I don't know whether you are getting this. So the number 2 point, if you really want to move from certainty to possibilities, you must maintain the mindset that job security is an illusion, is an illusion. It is not real. And you must embrace that ambiguity of not being sure of how much to make in a month. Kéèyàn má mọ dédé iye tí ó máa rí lóṣooṣù àbí lọ́sọ̀ọ̀sẹ̀ yẹn, jẹ́ kọ́kàn rẹ balẹ̀ lé lórí, jẹ́ kára rẹ balẹ̀ lé lórí, gbé ọkàn rẹ sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ò ní já ẹ kulẹ̀. Wàá ṣiṣẹ́ tó yẹ kó o ṣe, wàá dẹ̀ rí nǹkan kan. Tó o bá wá rí lóṣù yìí, success ń dán ẹ wò ni, ò ń build ara rẹ lọ́wọ́ ni. Continue to work hard. Ó rí lóṣù míì, ó rí lóṣù mẹ́ta, continue to work hard. But some people, when they work hard in the first month, by second month, they couldn't see anything. By third month, they are not doing as much as they did the previous month. By fourth month, they are not even doing up to half of what they did the last 2 months. They continue to lower their standard of activities. And correspondingly, they don't get good results. So embrace that ambiguity and always expect good things to happen to you. Then increase your number of activities as a beginner. Ẹlẹ́kẹta, you need to move from outside support to inner trust. Stop blaming anybody for your present predicament. Má máa gbé ẹ̀bi ìgbésí ayé rẹ lórí ẹnìkankan mọ́. Ipe bóyá daddy rẹ ni ò lówó lọ́wọ́ ni ò jẹ́ kí ìwọ náà lówó lọ́wọ́, ẹ brother kan ni ò support rẹ, igbá kan ni ò ṣe, àwo kan ni ò ṣe. There is no one to blame. That is the truth. There is no one to blame. You need to throw away your blame list. Gbogbo àwọn tó máa ń blame yẹn, stop blaming them. Start blaming yourself. Be responsible for your own life, for your own success, and trust the process, for God's sake. A ní business yìí lè sọ̀yàn dolówó, ó lè sọ̀yàn dọlọ́rọ̀. Ó ti wá lọ ọdún kẹta, ó wá ń wò pé ọdún kẹta ni mi ò tí ì make it, mi ò tí ì máa make ₦100,000 steadily, dépò 200, dépò 500. And you are now considering to go back to square one. The life that your parents led and could not be financially free, you want to go back to that? No, no. If you really want to break that jinx, you must trust the process. O gbọ́dọ̀ gbàgbọ́ pé ṣé wàá padà já náà. There is light at the end of the tunnel. Tell yourself that pé màá já náà. Okay, if you cannot do that, just point at me. Point at me and say, "Èmi á já náà. Màá já náà sẹ́." You make it. Trust the process. You need to understand a law. Olófin kan tó ń pè ní the law of average. The law of average. Ó ní when you do a thing often and on, a ratio will appear. When you do a thing often and on, a ratio will appear. Ìtumọ̀ rẹ̀ ni pé tó o bá ti ń ṣe nǹkan dáadáa, tó o bá ń dún nímọ̀ nǹkan, ó máa dórígun nǹkan tí wọ́n náà rí pé okay, mo ti rí bí kinní yìí ṣe ń ṣiṣẹ́, ratio ti appear sí ọ nìyẹn. For example, ó ń ṣe 90 days game plan. Jojoojúmọ́ ó máa ń book èèyàn 20, 30, 20, 30, 20, 30. Wàá make sure pé kò já for at least 21 days. Tẹ́yìn bá fẹ́ form new habit, wọ́n ní kéèyàn ṣe fún 21 days. Bó ṣe pé èèyàn 10 ni, if it is only 10 people that you can book in a day or prospect in a day, have a fixed amount of number of activities you'll be carrying out every day. Whether you are going to be booking 10 every day or you are going to be booking 20 every day, do that consecutively for the next 21 days so that you can now understudy the pattern of people's response. And you document everything. Ó pe èèyàn 20 lónìí, korúkọ wọn kalẹ̀ àti phone number wọn, mọ iye èèyàn tó tẹ̀yàn tó pè. Tó bá di at the end of the day, tá a ti ṣe presentation tán, find out how many people came from that 20. Wàá tún kọ́ against it. 20 alákọ̀ọ́kọ́, èèyàn márùn-ún wá. 20 ìjọ́ kejì, èèyàn mẹ́rin wá. 20 ìjọ́ kẹta, èèyàn mẹ́rin wá. 20 ìjọ́ kẹrin, èèyàn márùn-ún wá. 20 ìjọ́ karùn-ún, èèyàn mẹ́rin wá. Before you know it, wàá ti rí pé okay, ó dà pé for every 20 prospecting tí mo bá ṣe àbí booking tí mo bá ṣe, mo máa ń rí ó kéré jù èèyàn mẹ́rin mẹ́rin. Tó bá ti rí pé kò síjọ́ kan tẹ́ wọ́n pé prospect rẹ̀ pé mẹ́rin àmì kèé wà less than mẹ́rin, ó ti show fún ẹni yẹn pé if you book 20 people, you will always have nothing less than four. Then it means a ratio has appeared for you. Then you can now begin to plan. You can now begin to even predict what can happen to you in this business in the nearest future time. Nínú èèyàn mẹ́rin mẹ́rin yẹn, wàá tún máa wá wò pé èèyàn mẹ́rin ìjọ alákọ̀ọ́kọ́ tó wá, mélòó ló register nínú wọn? Ká ní pé ẹnìkan register. Àwọn mẹ́rin míì, ẹnìkan kò register, àbí ẹnìkan san part payment. Èèyàn mẹ́rin míì tó tún wá nínú àwọn tó wá yẹn, ẹnìkan tún register. Tó bá yá, wàá padà rí pé ó dàbí èyí pé mo ṣe ń wo kinní yìí, Ọ̀pọ̀lọpọ̀ ìgbà téèyàn mẹ́rin bá ti wá àbẹ́yàn márùn-ún, mò ń padà máa ń rí registration ọyọ kan. Ìyẹn ti show fún ọ pé tó o bá ti prospect, mo kàn fi ẹ́ sí example ni o, for some people, for you to get èèyàn mẹ́rin tí ó máa wá àtèèyàn kan tí ó máa register, you may have to invite up to 50, depending on how skilled you are. So the law of average says when you do a thing often and on, a ratio will appear. So shifting your mindset from outer support to inner support, ara rẹ̀ ni kéèyàn wà self-discipline. Gbogbo ẹni tí bá máa ń gbára léta, ọmọ ń gbára lẹ́bí, òun gbára léjọba, òun gbára lé ara, òun retí ìjọba, ẹni yóò mọ survive ní o kò lè succeed. But tó bá fẹ́ succeed, o ní láti gbé ara lé ara rẹ. You need to be self-disciplined. O ò gbọ́dọ̀ máa dúró de ẹnìkan tó máa pàṣẹ fún ọ pé ọyá, ọyá, kọrí sọ́fíìsì yín, ọyá, ọyá, book yẹ̀yẹ̀ báyìí, ọyá, go out and prospect. If that kind of person is depending on imposed discipline, that is an outer support. Do you understand now? If you wait for your sponsor or your coordinator, your national leader to tell you what to do, to encourage you, you expect somebody to call you before you join some meeting. You expect somebody to chaperone you before you do the necessary thing you are supposed to do in your business. Then it means you are relying on an outer support in form of imposed discipline. Ẹnìkan ló ń discipline rẹ, ẹnìkan ló ń kó ẹ níjàánu, ó dà gẹ́gẹ́ bí ẹṣin tí wọ́n so okùn mọ́ lẹ́nu tí wọ́n fi ń kó níjàánu. Tí wọ́n bá fà ọ́, ò ní mọ̀ pé wàá take action kan. So you have to move from that to self-discipline. Jẹ́ni tí ó mọ kóra rẹ̀ níjàánu. I hope this aspect is also clear. If it is clear, type clear quickly, quickly, so that I can move on. Our time is fast spent. So yeah, very good, very good, very good, very good. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀kẹrin, from waiting to creating. Má máa retí náà, wọ́n ní kó o change ìrònú rẹ kúrò nínú ẹni tí ń dúró dè kan, ẹni tó ń dúró. Yí ìrònú rẹ padà sí ìrònú ẹni tí ń gbé nǹkan ṣe. You can make the magic happen. Sórí dáadáa tó wẹ́ wù tó wù ẹ́ ṣe láti ṣe ní ayé yẹn, má dúró de ìjọba sẹ́ wípé tó bá ríṣẹ́ gidi kan, má dúró de daddy rẹ, má dúró de mummy rẹ. The worst part, don't wait for your boyfriend. For those of you that are young girls here, don't wait for your future husband. Some ladies refuse to be productive. Some girls, they refuse to grow themselves. They refuse to develop themselves, to become self-independent, because they are banking on their future husband, their fiancé. Pé ẹ bọ̀bọ̀ tí mo ń fẹ́ yẹn wà pa díẹ̀, ẹ bọ̀bọ̀ yẹn ọ̀rọ̀ pé bọ̀bọ̀ yẹn carry, àwọn parent yẹn lówó, at least tá bá padà fẹ́ra, at least àwọn family ẹ̀ máa mí sí wa lá, at least àwọn náà máa wà okay. Oh my God, stop waiting, start creating. You can make that wealth happen in your own life. You can create it by yourself. That's the mentality of some people. They are hoping to get married to a rich husband or a husband that is gainfully employed. At least bàbá tẹ̀lé orí banker kan nísìnyí, má lè rọ́kùnrin kan tó fẹ́ mi tó ń ṣiṣẹ́ ní bank àbí tó ń ṣiṣẹ́ ní oil company. Ah, àbí irú àwọn tó ń ta mọ́tò ní irú ní sawmill yẹn, kí n tẹ̀ rí ọ̀kan nínú àwọn dealer yẹn kó máa gbé mi. Oh my goodness, that is a rotten thinking. Níwọ̀n tó yẹ kí wọ́n máa lé káàkiri pé, ah, tó bá rí girl kan tí mo rí lónìí, very young small girl, girl yẹn, ah, ó wà very hard working, very rich, very rich. Kọ́ máa rí pé, hey, báwo ni this small girl ṣe lówó tó báyìí? That is the kind of life you're supposed to lead. You can make the magic happen. Don't wait for anybody. Stop waiting. Start creating. Success is like an ATM line. Tó bá dúró nídìí ATM, lópin ìgbà tó o bá kúrò nídìí ATM, tó ń sún kẹrẹ, tó ń gbà kẹrẹ, táwọn èèyàn ń lọ síwájú, ìwọ náà padà débẹ̀. Ìwọ náà padà débẹ̀. And if you argue pé, ah, Tó bá lóyún, wọn máa padà débẹ̀. Gbà tó yẹn bá débẹ̀, tí tó bá ti lọ tán nídìí ATM ńkọ́? There is always other ATM machines that you can move to. Idea rules the world. Kéèyàn ní good idea, kó wà creative, òun gangan ló gba ìjù lóde òní. Kìí ṣe kéèyàn máa retí ọkọ kan o, àbí àwọn ọkùnrin karambà ní bí àṣà lọrin, àwọn ọkùnrin karambà ní kan tí wọ́n máa ń retí obìnrin tó lówó lọ́wọ́. Wọ́n máa wá àwọn obìnrin tó ní business gidi, tó ń tajà lọ́jà tuntun, àbí tó ní ṣọ́ọ̀bù ní ọjà ọba, àbí ní mandate, pé ah, irú àwọn yìí, àwọn fine girl tí wọ́n tó ń ta ọjà ní kíní ẹ̀, máa tẹ̀lé lọ get ẹnìkan tí mo lọ fẹ́. A máa wá lé girl kan tó bí lípo oníṣẹ́ gidi kan lọ́wọ́, a máa wá lé so that you can become a parasite on him. You are an embarrassment, you are a shame to manhood. Idea rules the world. Bó ṣe wà lára àwọn ọkùnrin náà ló wà lára àwọn obìnrin. Àwọn obìnrin kan náà ń bẹ táwọn náà ń dúró de pé káwọn rọ́kọ gidi fẹ́ tí wọ́n mọ take care àwọn, táwọn ò ní lè mọ ṣiṣẹ́ gidi kan bí alára. Àwọn ọkùnrin kan náà sì ń wá táwọn náà ń retí obìnrin tí wọ́n mọ ṣiṣẹ́, táwọn mọ jẹun. That is a life of stupidity. Think of network marketing. AIM Global is already a good idea. Design Your Life project is a powerful concept. Problem tó ní ni some of you that have not really embraced it, you have not seen the vision, you have not catch the vision. If you catch the vision and you work with it, you will change your life totally. Let me give you an example of this life story tí mo sọ yìí nípa pé àwọn kan máa ń retí káwọn ní ọkọ tí ó lówó lọ́wọ́. I hope you are listening. I hope I'm not talking to myself. If you are getting value, type value on the chat box. I want to make a strong point here. I want to relate, give you a life story. If you are getting value, type value. Very good. Now, kẹ́ ẹ lè mọ̀ pé nípa pé some people, they are really waiting on their husband. Why some or future husband? Why some people are waiting on their wife or future wife? Find out from people that are into nursing. A lot of nurses wọ́n èé sábà lọ́kọ gidi. Do we have anybody here who can confirm that? Go and check it. A lot of nurses, majority of nurses, professional nurses. I'm not talking about àwọn auxiliary nurses. So a lot of nurses, wọ́n èé sábà lọ́kọ gidi. Kí ló máa ń fà á? Nítorí pé wọ́n máa ń sanwó gidi fáwọn nurses. Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn ọkọ wọn èé wá serious. Àwọn kan máa ń relax. Wọ́n máa ń dó lórí pé at least ìyàwó òun gbowó gidi, nọ́ọ̀sì ni. Very good. Somebody say yes, I can confirm it. Very good. A lot of nurses ṣe lọ́kọ gidi nítorí pé àwọn máa ń gbowó. In fact, àwọn kan wọ́n máa ń sọ ìyàwó wọn tó bá jẹ́ nurse, wọ́n máa ń sọ ọ́ di ọmọ ọ̀dọ̀ ni. Wọ́n máa sáré bí ó ṣe lọ ìlú èbó. Ẹ wọ́n ní iṣẹ́ wà ní Canada, ẹ kò tẹ̀ dá Amẹ́ríkà. Wọ́n fẹ́ sọ ìyàwó yẹn di oògùn owó, wọ́n tì sínú òtútù kó máa send owó wálé. I have a friend. This friend of mine, a jọ ṣe service ní service láti pàdé. Ẹdẹ Poly ló ti jáde, ọmọ Ìbàdàn ni. After service, within a year or two, the guy got green. By time yẹn ni wọ́n máa ń ṣe green card, tó máa ń ṣe green card ní America. Bó ṣe win ní lottery green card yẹn, he moved to America. He was pestering my life pé, ha, bọ̀bọ̀ yìí, ò mọ nǹkan tó lọ́n ṣe fún ọ, ìwọ tó lọ fọ́ nurse, ẹ o ní odidi nurse, ó tún wá jẹ́ midwife, she's a registered nurse and she's a registered midwife. Tí kí n bá ṣe wé rẹ̀ kó mọ̀ bọ́ sí Amẹ́ríkà, ẹ kí wọ́n ní kíni kí wá sọ ìyàwó mi di irinṣẹ́ kó máa lọ ṣiṣẹ́ lamẹ́ríkà nínú òtútù, kémi wá jókòó Nàìjíríà máa wá gbowó. Láéláé, I will make money in this country and my wife will enjoy it, not the other way round. So many people that were sending links of application to us many years back. Ìgbà tí ìyàwó mi tún get iṣẹ́, I still continue to work hard on my network marketing, believing that I'm going to break through here. And eventually I broke through. At a time, I asked my wife to resign from that and nursing job, that lucrative job. Táwọn yẹn believe pé, ah, téèyàn bá jẹ́ nurse, bá ti níṣẹ́ state government àbí federal government, life ẹ ti change, ó ní problem mọ́. I asked her to get out from that place. Kí ni wọ́n mọ̀, èló ni wọ́n make mbẹ́? Instead of me relaxing back, She was working with General Hospital Suleja. Go and do your findings. Niger State is one of the states that are paying their nurses well. They paid their nurses more than Kwara State. I asked her to pull out from there. Come and join me in my network marketing. We are going to make better money than you are making there. We'll live a better life here. Is that not happening here? Can you confirm? Is it happening or not? Our life is better off now. We have a good business and we have our time to ourselves. So stop waiting. Are we together? Stop waiting. Stop waiting. Okay? Stop waiting. Start creating. You need to move from waiting to creating. Positive environment for growth. Our business is a positive environment. You need to move from negative environment to positive environment for growth. Níbi bí a máa encourage àwọn èèyàn kan ṣe dáadáa, kan gbé dáadáa ṣe, kan má dúró dẹni kankan. We tell you you are the best, you can do it, you can become anything. Are we together? I hope you can still see my screen very well. Is the screen clear? Can you see the text clearly? Confirm for me if you can see this, can see the text. Okay. So ibi tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì tí wọ́n ń dúró de kíyàwó wọn máa pawó wálé fún wọn. I said, "No, no, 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 that can never be my life. I would rather work hard and make big money for my family to enjoy." Are we together? So guys, number five, I want to round up now. You may be the next big thing. You need to move from rules to rewards. From rules to rewards. Òun náà ní ó ní ṣe pẹ̀lú embracing the ambiguity. Gbogbo ẹni tó bá máa ń dúró de pé kọ́ máa fún ní instruction, kọ́ máa fún ní instruction, nǹkan tẹ́ bá ní kí n ṣe náà ni, ìgbà tẹ́ ẹ̀ sọ fún mi. You are always waiting for instruction. You always wait for your sponsor. Or worst part, you are a leader tó ti ní a sizable group of people under your network, and you are still waiting for your upline leader to still encourage you to lead your people. What a mess. You need to move from rules to reward. Don't wait for instruction. Instruction is part of rules. Go out and make things happen so that you can get rewards, so that you'll be rewarded. You may be the next big success. Take a look at what happened to some of our team members of recent. Some of them decided to move out from their comfort zone to places like Lagos, to places like Ibadan, RC. And I need to tell you, almost every week, these guys are always collecting codes. The likes of Prof. Folashade, the likes of Olakash. Olakash, obviously, his business has changed. Imagine Olakash taking permission for 9 codes in a day, 10 codes in a day, consecutively in weeks. Same thing with Prof. Folashade. Because they decided to take charge of their business. They stopped waiting for rules. Now they are leading themselves and they are doing better. You may also be the next big success. Kò pọn dandan kẹ́yìn ṣẹ̀ṣẹ̀ jáde. Lóòótọ́ is encouraged for you to go to, you know, to move out of your comfort zone. But ilé tó o bá wà náà, if you cannot move out, wherever you are, sit down on a table and redesign your life and say, "Look, all of this manage, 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 patching, patching has to stop. I want to take charge of my life. Kí ni nǹkan tí mo fẹ́ ṣe? Àwọn wo ni mo fẹ́ bá ṣiṣẹ́? Ọ̀yá lágbájá, hey, hello. I am selecting my leaders I want to work with. Are you ready to work with me? I am creating monthly millionaire this year. Do you want to be one of them?"
Then if that is the case, you need to sign an agreement with me. We are going to be working bumper to bumper, back to back together to make things happen, to change our life. That is how you take charge of your business, for your business to peak. Look, you don't hope to light up somebody when you are not on fire. Write it down. You can't light up somebody when you are not on fire by yourself. Ìwọ gan ṣe sí bí odò tí ó ń sàn. Òun gbá yìí lẹ́lẹ̀, òun ṣe rìndìnrìndìn, òun fò ní kúfọ̀ ládìde, wọn ò rí ọ lọ́sẹ̀ kan, wọn ò ní rí ọ bí oṣù kan. Báwo ẹ ṣe bẹ̀rẹ̀ nísìnyí, àwọn kan ti sùn, wọ́n ti sùn, òun sunrun sàárì. Ta ní dìde ní sàárì kó mọ kó ṣàìsùn ní sàárì, kó kàwé, kó ka Kùránì, kó ṣàdúrà, kó yan náfìlà, kó kọ́lọ́run bá break through fún ọ? Òun jí àárọ̀ báyìí, òun tẹ̀ ń kásùbà tó báyìí, òun múra ọ́fíìsì ni, òun múra business ni, òun jáde, òun ṣe back to back. Tó bá ṣe báyìí, tó bá close láago 4, kó lọ sùn láàrin aago 4 yẹn sáago 5, 6, is your life not going to be better off? Explore the experiment. Ìwọ náà tẹ gbìyànjú àti dán kinní kan wò. I believe my screen is now clearer. Try your hands to improve. Yes, you don't hope to light up somebody when you are not on fire yourself. When you yourself is not on fire. Kéèyàn gbé candle, candle tí ò sí iná ńbẹ̀, o ò taná sí candle. Ó wá fi ń ran candle míì náà, ó fẹ́ fi taná sí. Candle méjì, oní candle méjì lọ́wọ́. O gbé kan kalẹ̀. O wá mú kan yòókù tí ò sí iná ńbẹ̀, ó wá ń fi méjèèjì ranra wọn. Ó fẹ́ taná sí candle látara candle méjì tí ò níná. Ṣé orí ẹni yẹn pé báyẹn? Tẹ́yẹ̀ bá rí ẹni yẹn pé sóò ya wèrè. Kò síná lára candle tó fi ń ràn kejì yìí, iná ò lè ṣẹ́yọ báyìí. Tó bá fẹ́ kí iná ṣẹ́yọ níbi kejì, ó kọ́kọ́ fi iná sí alákọ̀ọ́kọ́, ó wàá fi ran ẹlẹ́ẹ̀kejì. Bá a ṣe máa ń tán candle ń jọ òun, tó bá ti sàṣàná sí candle kan, láyé bàtà máa ń tán candle rí náà. Tó bá ti rí lantern, a jẹ́ pé wàá mọ̀ ṣe náwó candle ọ̀sẹ̀ọ̀sẹ̀. So iná gbọ́dọ̀ wà lára candle kan, ó ti kọ́kọ́ sàṣàná sí candle kan, wàá máa wá fi ran candle míì. This is practical. Ó fẹ́ gbé candle kan sí yàrá, ó fẹ́ gbé kan sọ́dẹ̀dẹ̀, ó tanná sọ́yọ̀ ọ̀kan ni, ó wàá fi ran ìkan yòókù. Àmọ́ kò síná lára méjèèjì, ó wá fi ń kanra wọn. Ẹ jọ̀ọ́, ṣó lè tàn láéláé? Tell me, tell me, tell me, yes or no? Ṣó lè tàn? Kò lè tàn láéláé. There is a system to follow. A ti gbìyànjú o, a ti create a system fún ọ, ìwọ ni kó follow rẹ̀. Follow our template of doing business. Modus operandi ti wà fún ọ, presentation slide ti wà fún ọ, a ti ní schedule lọ́sọ̀ọ̀sẹ̀, a ti ní training schedule lọ́sọ̀ọ̀sẹ̀, a ti ní gbogbo ẹ̀ ńlẹ̀. You just follow it. Kò pọn dandan kó o rí mi àbí kó o rí leader rẹ kó o tó bẹ̀rẹ̀ sí máa follow gbogbo nǹkan tó yẹ kó o ṣe. Come on, move from rules to reward. Start exercising self-discipline instead of waiting for imposed discipline. Let the result be your guide. Bó bá ṣe wá ń ṣiṣẹ́ tó yẹn, tó ń gbìyànjú yẹn, nínú ẹ̀yin tẹ́ máa máa justify pé adìẹ ń làágùn, adìẹ ń làágùn, ìyẹ́ rẹ̀ ni ò jẹ́, bí mo ṣe ń ṣe yìí gan-an tẹ̀ ti sú yẹn. Bó téyìn náà bá sán lásán èjì tán lè kan náà. Result rẹ ni ó sọ fún ọ bó bá ní láti sinmi. If you are not getting result yet, you continue to work hard, you continue to re-strategize, you continue to add more people, continue to read and develop yourself. Títí tí wọn náà fi já náà. Let the result be your guide. It is not the time, the amount of time that you have used in the business that is going to be your guide. Stop counting on time. Start counting your results. Ẹlẹ́kẹfà, you need to move from title to charisma. Leadership is influence. Some of you, tẹ́ jẹ́ sponsor to some people, you are not really a sponsor to your success lines. You are actually a recruiter. Ìyàtọ̀ ń bẹ láàrin recruiter àti sponsor. Recruiter lẹni tó recruit èèyàn, àmọ́ kò nímọ̀ kankan tó ń pass fún ẹni tó recruit yẹn, kò láǹfààní kankan tó ṣe fún, ó kàn gba direct referral bonus and matching bonus lórí ẹni yẹn, kódà kò béèrè rẹ̀ mọ́. Ṣé wọn kọ́ àwọn èèyàn kan bẹ báyẹn? Do you agree pé àwọn kan bẹ báyẹn nínú business yìí?
Wọ́n mọ̀ dààmú ẹni yẹn, wọ́n mọ̀ lé, wọ́n mọ̀ ṣe ẹ ẹ wá mọ́ ni ẹ ẹ àtẹ̀wá ní promo ẹ ṣe gbá ẹ. Tẹ́nìyẹn bá ti sanwó báyìí, tó ti register tán báyìí, mọ́dàlá, ó ti gbórí wọlé. Ah, at least ẹ ìyá ń pọ̀ mọ́, ẹ bá mi sọ́jú pọ̀ mọ́ palẹ̀, yóò ṣe bẹ́ńjọ́ òun, ó ti make owó, yóò rẹran ọgbà direct referral 20,000, yóò sọ̀bẹ̀ tuntun. Ẹni tó wá gbé wọlé tó fi make owó yẹn kò ní béèrè rẹ̀ mọ́ after that day. That person is just a recruiter. But a sponsor will not only recruit, a sponsor will get the person started. The sponsor will do one-on-one for one-on-one dream chat with that person. The sponsor will do personal IPO apart from the team IPO and KSG. Yóò tún ṣe IPO. The sponsor will take him through all the modus operandi. Ó yẹ kó o jòkó láti máa ka every aspect of modus operandi pẹ̀lú àwọn èèyàn rẹ ni, from page to page. Ẹ jọ kà á tán, jọ ṣàlàyé rẹ̀ fún dáadáa. You don't just leave it to somebody ipe lọ kà á. Ẹni tó ń pè ní sponsor nìyẹn. A sponsor will go ahead to help the person to launch the business. Ó máa make sure pé nìyẹn di certified pro connector. Ó máa get it started. Ó máa ṣe é jiná. Àwọn tó ń pè ní sponsor nìyẹn. How many of you here, based on nǹkan tí mo sọ yìí, ló lè fọwọ́ sọ̀rọ̀ bíbí pé "I am a sponsor"? If you are sure of yourself pé you are a sponsor, write it down. Say, "I am a sponsor." If you are not the kind of person tó máa abandon àwọn èèyàn rẹ̀, tí ò bá kò ní ṣe kit orientation fún wọn, kò ní ṣe dream chat fún wọn, kò ní ṣe business launch fún wọn, kò ní guide wọn on timetable team kí wọ́n lè mọ, kò ní rán wọn létí millionaire school kọ́kọ́ wọn pé tọ̀ kíní kan bẹ tá à ń pè millionaire school, kò ní encourage wọn láti ṣe anything. Those are recruiter. If you are sure that you are a sponsor, say, "I am a sponsor." So nobody is a sponsor here. So all of you are recruiters. I'm still waiting o. Ẹni tó bá dára rẹ̀ lójú pé èmi máa ń get àwọn èèyàn mi started, I help them to get results, then say, "I am a sponsor." Only one person, only Pro Oladejo Folashade, only one person that is a sponsor here. If wọ́n tó bá dára rẹ̀ lójú ni o, I am looking at the names. If you are not sure, don't even try to write anything. Okay, oh, okay. I'm checking. Oh, some people are also saying Pro Adeola Taiwo, Pro Shakirat said, "I'm a sponsor." Àwọn kan ò lè kọ́ tó láwọn náà mọ̀ pé Pro Aira Salaudeen Toira say, "I'm a sponsor." Very good. Usman Afondadu Kayat. Okay. I'm seeing those who are sure of themselves that say that they are sponsors. Àwọn kan ò tó bẹ̀ kọ́ kọ́. Wọ́n mọ̀ pé àwọn máa ń jáwé èèyàn wọn jùlẹ̀ ni. Wọ́n mọ̀ pé àwọn èsè nǹkan kan lórí àwọn èèyàn wọn. Kò sẹ́kọ̀ọ́ kan, àwọn gan ò ní training dípò pé wọ́n kọ́ yàn training. Business yìí ṣe business yìí dáadáa. Oyèbánjí Aisha say, "I'm a sponsor." Very good. That's great. So you need to move from title. Ọkàn jẹ́ leader lásán. Lead your people. The buck stops with you. Tó o bá register àwọn èèyàn tí wọn ò get result, ìwọ ló ti succeed yẹn, ìwọ ni wàá máa bá wọn ṣiṣẹ́ títí títí tí wọ́n fi succeed. That is the meaning of the buck stopping with you. The buck stops with you. American president kan ló máa ń dásà yẹn. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lamẹ́ríkà tí nǹkan máa ń dàrú, yóò ní orí table yìí náà ni wọ́n ti solve ẹ̀. Ọ̀dọ̀ orí ìhun ló wà. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí sẹ̀, èmi náà, orí mi náà ló dálé lórí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe yẹ kó máa ronú pé bóòlù àwọn downline yóò ṣe succeed, bóòlù wọn ṣe soríire. The buck stops with you. Very good. Somebody say, "I'm about to be a sponsor, inshallah." That's great. Please decide to be a good sponsor when you finally sponsor somebody. Má jẹ́ recruiter. Decide to be a professional. Jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tó yè koro. Try to build yourself. Gbogbo àwọn ìwé márààrún tá a recommend, make sure you read them. They are all here on my table. Even as your leader, I'm still reading those books and many other. This is GoPro. Say you can see GoPro. This is prospecting rule. Say you can see progress prospecting rule. This is your first year in network marketing. Can you see it? Where are others? This is icebreakers. Can you see that? I'm still reading those basic books. I'm I'm still reading those basic books that I gave you. So many other books here. For me to become a, can you see? These are books I'm reading. Can you see on my table here? These are books. Can you see books? Can you see books? Can you see books? These are books that I read. Can you see books? Can you see them? Building Your Business Empire. Can you see it? Come on. Come on. Stop playing. Tell your friends, say, "Stop playing." Tell the person beside you, say, "Stop playing. Stop playing. Develop yourself. Decide to become a professional." Ìmọ̀ ló máa ń jẹ́ kéèyàn di professional. Kìí ṣe àìmọ̀ kan. Be willing to give it whatever it takes. Be willing to work hard. Stop doing average work. Drill yourself. Grind yourself. Finally, number seven, you need to move from playing it safe to taking risk. The future belongs to risk takers. O ní láti stop láti máa ronú pé, "Hey, ìfẹ́ dára dé business yìí, ìfẹ́ dára dé business yìí, torí ẹ mọ̀ pé kò sure pé iye kan lẹ́yìn máa make lóṣooṣù bíbí mo ti sọ síwájú." Gbogbo ẹni tó bá ti máa ń nírú mentality yẹn, ẹ mọ̀ pé business yín un, ẹ rí nǹkan kò pé business ara rẹ̀, business yín un, ẹni tó fà ní pé mọ̀ pé business yín un, téèyàn bá réèyàn register kò ní rówó. Ìwọ ò ṣe mú wọ́nà bó wàá ṣe réèyàn register, kó o develop wọn kan di leader. The level I am right now, whether I work or not, I still make money, but I've worked hard for it years back. I build leaders that can do business without me. Look at all the leaders that I have across Nigeria. They were once with me when I was training them, mentoring them, supporting them, spoon feeding them, providing for them. Today, they can succeed without me. I took the risks. That's why I'm where I am today. So you should be willing to take. You can see my screen? Can you confirm if you can see if my screen is clear? So apply the law. I think the problem is that the network is weak. That's why the screen is not very clear. Apply the law of average. Mo sọ fún wa nípa law of average. It's not clear. Apply the law of average. Work hard. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbára lé iṣẹ́ ìjọba àbí iṣẹ́ aládàáni kan, ẹ má gbàgbé pé artificial intelligence era la wà yìí. Be aware of artificial intelligence era. Máṣíìnì oríṣiríṣi ló ń jáde lójoojúmọ́ tó ń gbaṣẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Take advantage of everything. Take advantage of technology. Take advantage of this network marketing. Take advantage of your sponsor. Take advantage of your leader that is supporting you. Make yourself available to be mentored. Take advantage of your life. God has given you life. God has given you health. God has given you good mindset. Take advantage of everything God has given you. So guys, this is where I'm going to be wrapping it up for today. Thank you. God bless you. Announcement, this coming Saturday is Millionaire School. Make sure you and all your success line attend. Millionaire School is going to hold at Captain Cook. You only need to come there with just 1,000 naira to obtain your ticket and get in and learn and become better. We cannot afford to hold it at the office, okay, because of the number of turnout we normally have every month. Okay, that's why you are paying that token. The quality of training, tẹ́ ń gbà ń bẹ̀ yẹn, ó ju 1,000 naira lọ. So stop complaining. Start now. Má sọ pé ó mọ̀. For how long will you continue to complain about money? O fẹ́ di millionaire, wàá máa wọ́nà bó ṣe máa get information bó ṣe di millionaire yẹn pẹ̀lú 1,000. Ara tí Yorùbá máa sọ pé owó lẹ́yìn fi ń piná owó. Owó lẹ́yìn máa fi ń pilẹ̀ owó.
You spend token to buy books. You spend token to buy data. You spend token to attend training. So that you can now apply those knowledge you get from there to become a better person and break through. So make sure you are in the next Millionaire School, where I'm going to be treating that special training that I started yesterday. You remember about growth thoughts. I started a special training yesterday on how to become successful, how to grow to become successful. I'm going to continue on that series in the Millionaire School. If I'm able to finish everything, in fact, I will try to finish everything in Millionaire School. Just make sure you make yourself available. Okay, so this is where I'll be wrapping it up for today. Congratulations for attending. Congratulations for attending. Right now,